Kasnati ti tún bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe.
Hot Glam. I love my makeup and thanks to my stylist.
Mimi Okere.
Ẹ̀yin ọmọ, ṣé Portable ní kámú ni àbí Bobrisky?
Best female dress of the year for movie. Ṣé na woman?
Bobrisky ọkùnrin ni. Ó ní ṣùgbọ́n gbà tóun ṣe bí ọkùnrin, òun ò rí nǹkan kan. Ó wá paradà, ó sọ̀rọ̀ ẹ̀dóbìnrin. Nínú obìnrin tó sọ̀rọ̀ ẹ̀dá yẹn lọ̀pọ̀ ń celebrate ẹ̀. Bobrisky ti wà, kò pẹ́ ní Portable dé. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú sàásùsẹ̀. Gbogbo ayé sọ pé wóróworó ẹ ti pọ̀ jù. Bó ṣe ń ṣe wóróworó ẹ̀ tó, àwọn kan sì like ẹ̀. Ṣé Portable ní káwá mú ni àbí Bobrisky? Ìṣẹ̀lẹ̀ ṣe kan wá ṣẹlẹ̀ láàrin àwọn onítíátà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n sọ pé wọ́n fẹ́ gbé sinimá kan jáde ni wọ́n bá invite Bobrisky wá bẹ̀. Fẹ́mi Adébáyọ̀ wà ń bẹ̀. Wọ́n wá lóbìnrin tó múra jù, wọ́n fẹ́ fún lówó. Wọ́n wò títí, wọ́n ní Bobrisky ló yẹ kán fún. Awuyewuye bẹ̀rẹ̀ lórí social media. Wọ́n sọ pé sóbìnrin ni Bobrisky ni.
Ọkùnrin na man no go do breast. Ẹfun láwọ̀ ó dùn obìnrin. Are you acting movie in drama in real life àbí what are you doing in your life?
Portable bá bọ́ sí studio, àṣé wóróworó tiẹ̀ ó tún máa fi sọ̀rọ̀ fẹ́nìkan tí wóróworó tiẹ̀ tún yàtọ̀ sí tiẹ̀. Ló bá ṣorin, ló fi bú Bobrisky. Kí ló sọ? Ẹ gbọ́.
You are disgraceful brotherhood. You are my brotherhood. Ẹ wò di Bobrisky o. Ẹ wò di abẹ kọ̀ọ̀kan pa.
Ibi tí mo á ń lọ rèé o. Ǹjẹ́ mọ̀ bíbẹ̀ lórí tí Portable ṣe yìí, ẹnìkan wá wò látàbújá, wọ́n fún ní mọ́tò tó tó 100 million. Àwọn kan jáde tó ń sọ fún Portable náà, wọ́n ní ohun tó ń sọ yẹn náà, ìwọ̀nba ni kò sọ mọ́. Wọ́n lọ́pọ̀lọpọ̀ ìlú òyìnbó tó ti ń rówó yẹn, wọ́n ti legalize ẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n béèrè náà wá rèé, ṣé ohun tí Bobrisky yẹn ń ṣe lójú tiyín ṣó dáa? Ṣùgbọ́n èmi ń sọ fún ẹ bí a ti ń sọ ohun tó ń jẹ́ ìwà ọmọlúàbí nù. Ọmọbìnrin tó ṣe sinimá tó lo Bobrisky yìí náà, ó ti bọ́ta, oníkàwọn èèyàn má bínú pé nǹkan fi ṣeré ni. Ìgbà tán tún ṣó fíìmù yẹn ní sinimá lẹ́nujọ́ mẹ́ta yìí, bí ijọ́ 2 sẹ́yìn, Bobrisky tún débẹ̀. Tẹ́ bá rí báwọn èèyàn ṣe ń celebrate ẹ̀. Mo wá jókòó pé ẹni tó ń ṣe nǹkan gidi tó, kí ló dé táyé ò kí ń rí? Ẹni tó ń ṣòtítọ́, kí ló dé táwọn èèyàn ò kí ń support ẹ̀? Wóróworó ní Portable ń ṣe lójú yín, wọ́n fún ní mọ́tò 100 million. Ọdún kẹrin rèé tó ti ń wèmí, kí ló fèmí rí tí màá fi lè tèmi lẹ̀, tí màá máa ran àwọn arúgbó tí ò ń ṣe bí mi lọ́wọ́? Kí ni ìwọ ṣe fèmí? Ṣùgbọ́n àti gba tiwa fọlọ́run pébi tọ́lọ́run bá gbé sí, ṣùgbọ́n àwọn tọ́lọ́run jẹ́ kí òye ẹ̀mí yé ó yé wọn. Ṣẹ́rí kẹyìn ọjọ́ la wà, ohun tí ò da làwọn èèyàn celebrate. Àwa ní sọ pé ohun tó yóò da làwọn èèyàn celebrate, ká bá wọn lọ́wọ́ nú ẹ̀. Torí gbogbo ohun tá à ń ṣe, ìyá ń gbìnlẹ̀ ni o. Nígbà tá a bá lọ tán, wọ́n á sọ̀tàn wa.
Kasnati ti tún bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe. Alátọ̀dá ti tún bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe.
Ta ló lè fi ṣúgà sẹ́nu? Ta ló lè fi ṣúgà sẹ́nu tọ́?
Ṣóyá Malé ti tún bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe. Kọ́láwọlé ọmọ Adéjọ́ Òjò tún ti ìfẹ́ jíṣẹ́.
Kasnati kọjá ilé. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́.
Tá a dání wáyé ràn ó pé kó wáyé wá jẹ́ tẹ̀yìn ẹlẹ́yin jú àánú fẹ́ ò pé kó máa ṣe àtàndá.
Ọlọ́run gbà fún ara mi, ká má parọ́.
Ọlọ́run má fi ẹ́ sí ilẹ̀ fọmọ aráyé mú, ìláyé má kọ́ ẹ́ sí ilẹ̀ ẹ̀jẹ̀ ò jẹ́ ṣẹpẹ́ ẹ̀yin alátìlẹ́yìn ètò Kasnati Sugar.
Síbẹ̀ kò fi yín ṣeré, ẹ gbàdúró tí ó.
Kẹ́yìn má ṣe kábàámọ̀ kílẹ̀ wáyé fún ìbànújẹ́ òní ìkànnì títí ayérayé. Ọlá Muhammadu òjíṣẹ́ ńlá wo èmi làríkẹ́ sẹ́lí sí ìzè ọmọ tó ń wí ṣìṣe alákàrà níjà junction o.
Theme mi fún anniversary ọdún yìí ni pé Kasnati náà nídìí owó. Ní 4 years anniversary, Kasnati náà nídìí owó.
Ṣúgà lélẹ̀ ó dùn.